Hello, my beautiful people. My name is Princess. This is Yoruba American Comedy. It's all about counseling, advert, Yoruba culture, American culture, and broadcasting news. Tonight, what I have for you is all about Royal. Yeah, we welcome our father to the United States of America, our father King Charles the Third, and our mother, the Queen Camilla, the Arole of our mommy, our mother in London. We welcome both of you to our states. I was so happy yesterday when I heard it in the news that our family are here. I said, "Oh, that's good, that's beautiful." How is everybody back home? How's my princess, Princess Royal Charlotte, Prince Will, Princess Kate, Prince Harry, Prince Louis, Prince George, Princess Anne, all the family. Yes, thank you, Daddy. You are welcome. You are welcome. Our father of our time. And I use this opportunity to say congratulations to our father, our papa, Daddy Trump, the president of the United States of America, and all his teams in the White House. Yes, yes. And my small daddy, Elon Musk. Yes, yes, yes. I greet all of you. It is a good thing. It's a good thing. And we New York people, we New Yorkers, we are saying welcome, Daddy. I heard that you are here this evening again today. So it's a good thing for all the York and New Yorkers to welcome you. We give you one welcome, Daddy. We give you one welcome. We give you one welcome. I was so happy, and I'm still happy up to till now because if I have time or if I knew that you are coming at this time, I should have made my schedule, meet you in the White House and follow you down to New York. But next time, I promise, as soon as I got the schedule for that, believe me, I'll be there. I'll bring the Iyán àtẹ̀fọ́ from Ekitikete in the Royal House at Ekitikete to come and welcome you with a palm wine. So next time, make sure I arrange for that. All right, Daddy? Yeah. I hope you are enjoying everything. You are enjoying all the menu in the White House down to New York City. I saw you in the news. Like, ooh, look at the papa right there and our mama, Queen Camilla. Yeah. Thank you. Thank you for welcome. We really, really love you. I throw my love to all the royal family. From Ekitikete down to America. Ekitikete in the Royal House. You know, you remember from Royal House too? So, ẹ̀yin ènìyàn, ẹ kú oríire, ẹ kú àlejò. Ẹ kú àlejò, all my van, ẹ kú àlejò in New York, all over the state. Gbogbo wa là ń ṣàlejò. We all giving warm welcome to our father of nation. Right now, I'm going straight to the Africa again. The reason why I'm saying this is good. Papa will hear some about it too. Maybe they can help us settle the matter because it's going, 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 going on and on, and everything will be okay. And our small daddy too, Mr. Elon Musk, is going to see to it. Talk to our people back home. The South Africa people, we are brother and sisters. Why are we fighting? Why are you killing each other? Why are you killing Nigerians? That wasn't nice. It wasn't nice at all. Back home in Nigeria, we have a lot of South Africa there, most especially in Lagos Island, Idumota, Idumagbo, Obalende. They plenty over there. South African people, they dominate that side. Plenty. And one day we never fight them.
No fight between South Africa and Nigeria inside the Lagos or anywhere. No, in Nigeria, no. We know how to unite with people, most especially we Yoruba. Hausa too, they are very good in when you are talking about welcoming people to their place. Both Igbo, I mean Igbo too. But in Yoruba, they plenty in Lagos State. They are the South African people, they believe me. When I got them the day I went there, I went to buy something, and I could see a lot of them, like thousands, selling food on the street. Selling food. So when I heard that they are killing Nigeria in their country, I said, no, this is not fine. It wasn't fine at all. They did that 5 years ago. Now they started all over again. Please, I'm begging all the elders, they should see to it. Because all those people they are killing, they are not a chicken. They are somebody's wife. They are somebody's husband. They are somebody's child. Most of them, they don't have a family. Most of them, their father and mother have only one child. They don't have two, and they kill only one that is taking care of the whole family. All the breadwinners that went there, they killed all of them just because of Nigeria love to care for their wives. They love to work anywhere they got to. All the nations. There's no country that you will not see Nigerians, most especially Yoruba. There's no medical floor that you will not see Nigerians. There's no law floor that you will not see Nigerians. There was no justice floor that you will not see Nigerians. All the black, black, our papa, papa, mama, back in the Supreme Court. If you get through their DNA, most of them, they are from Nigerians. You know, we all need to sit down and talk about this thing. Killing them for no reason. You have your wife, you do not take good care of it. And they see somebody that will take good care of it. They have to go to the person. They have to. And most of them, they marry them without nobody. They are virgin. And Nigeria love them. They marry them. We love to care for women so much. That is why we give dowry to all the women that Nigeria marry. The reason is that we are not selling our children, but we will let the men know the value of a woman that you want to marry to, so that you will not lay your hand on him or her. I mean, on her one day, ah, ń ṣe gay nílùú wa, no lesbian in Nigeria, no gay. You not lay your hand on her one day. You will remember, oh, I spent my money on her, so I must not treat her like a garbage. I must treat her like the way I treat myself. That's what we are doing in Nigeria. By collecting a dowry, and the dowry is not for the family. They are returning it back to the ìyàwó. They are returning it back to the bride. Okay, use this to buy diaper for your children when you have it. But let your husband know that the dowry must be given. Must be given out. To know the value of the child that you are getting into your family. To know the value of the woman you are taking to your house. You don't pick her from the street or pick her from the whatever they call it in the Olosho's place. So that is why we are doing that. Is why we cherish women in Nigeria. They must give her the due respect. So why Nigeria marry their woman, they are annoying. They started killing, killing them, killing all the men, most especially Igbos. They kill thousands of Igbos and Yorubas. And this is not nice. It wasn't nice at all. If the Nigeria people want to retaliate now, I mean revenge, that would be worst. And we don't want to do that. We want to just erase all these grudges. Erase grudges. Why? And you guys don't want to work. And then people around that will work. You let them work. You don't need to keep people because they are working. They didn't take your check.
No. They go there to work on their own name and they got their money into their pocket. But you are annoying because they are working hard, because they are marrying a beautiful woman, paying their dowry, taking good care of them. We need to sit down and talk. South Africa people, we are brothers. We are family. And most of you said you were born in Nigeria. Yes. You were born in Nigeria before you transfer to your country. And when you got there now, you don't know that Nigeria is your brother. Even though you are not born in Nigeria. But we are brothers. Why should you be killing people just because they marry your country people? Because they are working hard in your country and you start killing them? You need to think about it before God will intervene into it. You see what happened in South Arabia? Is it South Africa? In Mecca, Medina? Because they killed those people that took the cigarette to their country, the Nigerian people that went there, about 3,000 of them. You see what God did to them on their land. Up to today, they are still facing a consequence. You see all the grasshopper, you see all the cockroach all over. A cockroach did not allow them to worship God. He's telling them to get out of here. You're killing people and you are putting your head down for me. No. For past 2 years now, it's still happening to them over there. The rain will come, wipe all of them away. Start picking them in the ocean like they pick a baby. Some of them, they cannot pick them. The water wash them off because of their be only one person or maybe 2, 3, 4 people did that, and God really punished all the whole nation, that country for it. Until when they come out and apologize, they apologize to Nigerian people that they will not do that again. That cigarette that they are killing Nigerians for, they are selling the cigarette in their country there. They smoke the cigarette in their country. They did not kill each other. Why all of you hate Nigerians like that? And we are the giants of the country, giants of Africa. God loves Nigerians so much. Go to Nigeria, go and see all the Kenyans, Cameroon, Togo, all of them have farm over there. They are farmers. They left their country, they went to Nigeria because they know God loves us together. And we must love each other. So why can't you do that? Go to Nigeria too. If you know the Nigeria are doing things in your country that you don't like, you to go to Nigeria. Go get a beautiful wife there. Go get a job there. We have a lot of job there. Some people just love to leave the house, go to another country, and multiply over there. Not that we don't have a house to stay. We have a house. A lot of people have family, a good family, like me. I'm princess. So you want to tell me now because I come to your country, you want to kill me for what? What did I do to you? Just because I came to work in your country? You don't do that. A lot of people from your country in South Africa, they sell good things in Lagos. Go to Idumagbo, Ojuelegba, Obalende, the food there. Eh? The day I saw them, I said, oh, these are South African people. Because they have their, clear, their clothes, their culture, something all over. You will know they are from South Africa. Plenty. Selling food for us, we are eating it. And we believe in them that they cannot kill us. South Africa, we need to sit down now, please, please. Enough is enough. When God intervenes into it, the only thing that is only the, it's not going to be only the people that kill that is going to get the consequences. It's going to punish the whole country. Go and write it down today. Go and write it down. The Ekitikete said this. Ekitikete princess said it. The day I warned the Saudi America, Arabia people, they did not, because God really sent me to them that they stopped killing Nigerians.
The third day I said that thing, I saw the grasshopper all over. No, the first of us, he sent them heavy rain, wipe some people away. God sent me to go and talk to them. If they don't stop, he's going to do more than that. That the consequences on the way that will touch all the souls, including from the top to the end. And it happened. He did yo. Grasshopper, bird, toad, all over. Nobody can bear their head down. Some people ran away. Come and see the cockroach inside their clothes. Then after that, he pour rain on top of them. After that, he pour snow on top of them. About different, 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 different things. Maybe from there, maybe one of the prophets and prophetess told them that, oh, you need to go and apologize. They did. After that, then it stopped. Since that day, they never killed Nigeria again. Nigeria is a good place. I think Nigeria is one of the God eyes. I'm telling you this. Because people worship a lot in Nigeria. Both Christian and Muslim. Then I want to talk about Muslim people too. God showed me something. Let me see if I still have much time. Okay, I still have like a 10 minutes more. God showed me something just after we had the fasting, both Muslim and Christian. You could see that since we have been doing this fasting, maybe before I grow up, it might happen. But since I, it never happened. Maybe Muslim will do their fasting, then later on the Christian will start. But it's never, never coincident like that. And I came out and talk that, oh, this is a very, very good significant to us, both Muslim and Christian, that God loves us, is our father. We might have a different mother. It is our father. Okay. After I did that thing, finish, maybe 2 or 3 weeks later, then God showed me something. I just went, I just went. I met myself in a place it's like a above a sky. Then I was up, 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 up. When I looked down, then I saw Celestial Church of Christ. Then I saw a lot of churches, like a camp. Everybody has a tent. A tent. Some doesn't cover their head. Some, like a Celestial, cover their tent. Their tent was like a from it's like a from here to Lagos. All over was white. But all the men did not have cap. They have their head crepe, no hair on their head. All of them, both little kid. I did not see a lot of little kid, especially those people from starting international headquarters. I saw Papa Oshoffa. I saw Mama Amidu. I saw Wolishade. Wolishade was the only bode lẹ́nu ọ̀nà tó ń gbégi. The way tó ń gbégi sẹ́nu ọ̀nà náà ni wọ́n ṣe gbégi sẹ́nu ọ̀nà. She was the one on the one on the by the side of the woman. And another man was oníbodè, ìyẹn sọ́hàmù oníbodè, standing by the door right there. He hold the cross. Tó ń fi cross ojú ọ̀nà. Then I turned to my left, I saw Deeper Life in another tent again. Then I turned to my right, I saw the Muslim. Plenty. All of them, they tie their clothes like people in a Mecca. Both women and men, all of them, plenty. Then no color clothes, no black, no red, no green, no black, no yellow. Everybody is white. The Deeper Life is white. Those are the people that I saw.
I did not see other, maybe other churches is under and the behind, or because I was even scared. My leg didn't touch the floor. I was on top looking at them. It's like I'm looking at a movie or maybe a video. Then I turned around again. A lot of people. I saw a lot of people like they sit down under the tree. You know, like when we go to Imeko, you sleep under the tree. You some people on top of the tree. But all of them will wear white. And you could see them dancing. The Celestial was, you know, ba, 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 ba. Then Baba Oshoffa was praying for them, he was talking to them. All the Agbas Pepe that left, they were sitting by Baba Oshoffa. I saw Baba Bada beside Baba Oshoffa. And I saw some men, big, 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 from other churches. Not all the people that was dying before I saw, but some of them. Then I saw a lot of people too in a Deeper Life. They wrote Deeper, they put signboard Deeper Life. They wrote Celestial Church. Then after that, I saw the big lights on top of all of them in front. I couldn't look at that light twice because my eyes was like, I can't see anywhere again until when I gained my sight back. I say, "Oh Father, you sent me here. What is going on? Am I dying?" He said, "No." That is when I hear voice say, "Ọmọ mi, ó kú o, àsìkò òtítọ́. A mú ẹ wá láti wá rí wípé èmi ni mo ní Mùsùlùmí àti Kírísítẹ́nì, èmi ni mo ní wọ́n. Ní iwájú mi, ìkan ṣoṣo ni gbogbo wọn. Kò sí ìyàtọ̀ kankan rárá rárá." Because ọ̀rọ̀ fasting ni la wà nínú ẹ̀ tá à ń ṣe lọ́wọ́. Tán wá gbé yẹn wá. So that's where all of us will know that Muslim and Christian, we are the same father but not mother. The same father ló bí wa, kì í ṣe the same mother. Olúwa ní kí n sọ fún everybody pé gbogbo ẹ̀yin tẹ̀ ń jà lórí ọ̀rọ̀ ilé ọmọ Muslim lọ́kì pé no, ìkan ní gbogbo yín níwájú mi. Look at them. Ó ní kí n tún wò, mo tún wo left, ó lọ kánrin kése. Mo wo right, ó lọ kánrin kése. Mi lè wo ẹ̀yìn because ẹ̀rù ń bà mí pé kí n má jábọ́ níbi tí mo dúró. Sákéwù onígbàgbọ́ kékeré. Ọkàn mi kì because n tó gbé mi débẹ̀ yẹn, I don't know. But at the same time, gbà mo wò sàlẹ̀, mo ní, "Olúwa ò jọ̀ọ́, ẹsẹ̀ mi ò dúró ńlẹ̀ o, mo wáyé o." Ó ní má bẹ̀rù, ó kú, kò tí ì yá. Ó ní mo á fẹ́ kó o mọ̀ wípé kan ní gbogbo yín níwájú mi. Ẹ jẹ́ bá bẹ àwọn Boko Haram kan yé pa àwọn Christian. Ìkan náà ni gbogbo wa níwájú Ọlọ́run. Ìkan ní gbogbo, kò sẹ́ni tó wọ aṣọ ara tí mo rí mẹ́rin. Àwọn tó wà lórí igi wà lórí igi, àwọn tó wà lábẹ́ igi wọ́n sùn. Bẹ́ẹ̀ làwọn kan ń lọ náà bọ̀, bí àwọn Sẹ̀lẹ̀ ń jó, àwọn kérúbù, mo rí kérúbù, mo rí kérúbù. Kò sẹ́ni tó wọ aṣọ pupa nínú kérúbù, kò sẹ́ni tó wọ blue ń bẹ́ o. White in everybody wọ̀. Bóyá àwọn churches míì tún wà lẹ́yìn tí signboard wọn ò ní àmì o, but in that spot, on that spot, around yẹn, ní spot yẹn, àwọn churches tí mo rí ni àti Muslim àti Christian, gbogbo wa la jọ wà ní abẹ́ Ọlọ́run. Ọ̀kankan tí ọ̀gangan tó ọ̀gangan tí gbogbo everybody face báyìí, iná ńlá ni bó ṣe tóbi ni. Mi ì tí ì irú lamp yẹn rí láyé mi. Mi ò rí rí o. Bẹ́ẹ̀ ló dẹ̀ ń pariwo fófòfó fòfó. Àwọn tó ń jó náà wọ́n ń jó, àwọn tó ń kọrin wọ́n ń kọrin. Ẹ jẹ́ ká ní ìgbàgbọ́ nínú Ọlọ́run pé Ọlọ́run ló ní gbogbo wa. Ọlọ́run ló dá wa. Òun ló kà wá yẹ, ó fi wá ṣe àwòrán rẹ̀ ní ọjọ́ kìíní àná tó ní, "Let it be the light." The light came. Light náà ló yìí ń bá gbogbo wa lọ títí di ọjọ́ èní. Kò fi wá sílẹ̀. So please, ní ìgbàgbọ́ ní Ọlọ́run pé whatever is paining you on your heart, God will do it. But the only thing is that before God will do it, Rántí wípé o gbọ́dọ̀ ṣìkà. You must love everybody. That is God's name, is love. Nǹkan tí mo rí, ó bà mí lẹ́rù o. Ó bà mí lẹ́rù, ó bà mí lẹ́rù. Everybody ni mo rí tó jẹ́ àwọn ọmọ ìjọ mímọ́ tí mo ti mọ̀ tó ti lọ. Kì í ṣe àwọn, kì í ṣe everybody jàre, sorry. Àwọn tí mo rí àbá àwọn, mo rí bàbá, mo rí bàbá bàdà, mo dẹ̀ tún rí bàbá tó máa ń lo ìgòǹgbà yìí ẹ̀ yìí, bóyá jọ́sẹ̀ ni or something. Mo rí àwọn mẹ́ta tí mo rí nìyẹn ní gbogbo àwọn tó ti lọ. Ìyá mi dùn, wòlíì Ṣadé yẹn wà lẹ́nu náà àti bàbá oníbodè kan máa yẹn náà slim báyìí, kónkóló báyìí ni. Then gbogbo church yẹn kún lọ kánrin kése ní ijó ní kùlà. 24 hours ijó ni. Bóyá wọ́n ń jẹun, bóyá wọ́n ń jẹun, èmi ò wá mọ̀ yẹn o. Mo ṣáà kàn mọ̀ pé ijó ni. Àwọn kérúbù náà gúdúgúdúgúdú, ijó ni. Àwọn mùsùlùmí náà ó lóyún lóló, bọ́n ṣe ń dorí kodò lẹ́ẹ̀mẹ́wàá náà dìde náà dorí kodò ṣáá. Kò sí sinmi ìṣẹ́jú kan, ijó ni gbogbo ẹ̀. Àwọn tó wà lábẹ́ igi nǹkan mọ̀ bóyá àwọn yẹn lọ rest ni pé ijó ti sú wọn ni, I don't know. Sọ Ọlọ́run fẹ́ kí n rí mọ̀ bí tẹ́ńpẹ́ pẹ́pẹ́ òun ṣe rí ní ọ̀run. Náà mú mi débẹ̀ o, wọ́n mú mi débẹ̀, mo rí. So kò dẹ̀ pẹ́, mo rí pé mo ti dé bí mo ní ó dójú ẹ̀, ẹ gbà mí. Princess di, ó ti di aráyé rọrùn. I saw this when I was little. Bẹ́ẹ̀ tí mo yá ńgbà tí mo ti bẹ̀rẹ̀ sí ní bímọ mi ò, wọ́n ti ka kúrò, mi rí mọ́. The last one I saw was ní Ìmẹ̀kọ tí mo rí Jésù. Ìyẹn ni mo tún rí lẹ́nu ọjọ́ mẹ́ta ní bíbá náà o. Bẹ́ẹ̀ kò ṣó ojú ẹ̀, ọwọ́ ẹsẹ̀ nìkan mo dẹ̀ ń rí. Gbà tí mo wà kékeré máa rí wọn gan gan, tí máa rí tán tò tí gbogbo wọn ń gòkè lọ báyìí. Wọ́n ń gòkè lọ. That was when I was young. Tí mi tí mo ọkùnrin rárá, àmọ́ ńgbà mo ti mọ ọkùnrin ó dínkù díẹ̀. Ọkàn máa ń wá lásìkò pé very tó bá jẹ́ important things wọ́n á fi hàn mí, wọ́n á dẹ̀ ká kúrò lójú ọ̀run. Wọ́n á ká kúrò. So ẹ jẹ́ ká fẹ́ràn ara wa. Fẹ́ràn ọmọlàkejì rẹ gẹ́gẹ́ bí tara rẹ. Love each other. Ọkọ àti ìyàwó, don't fight. Ìyàwó àtọkọ, don't fight. Bàbá àtọmọ, don't fight. Girlfriend, boyfriend, don't fight. You, God will choose for you. You don't need to fight. Make sure you do things according to the gogolarity. What I mean by gogolarity, I do the right thing at the right time. Má jẹ́ kó late jù kó tó ṣe. Ẹ̀yin tẹ́ ń wọ́ ọmọ náà, ẹ gbójú sókè ẹ pé Ọlọ́run. Pẹ̀ jẹ́ kí inú ẹ mọ́ sọ́mọ lèkejì. Àwọn tẹ́ ọjà yín ò tó, ẹ gbójú sókè sọ Ọlọ́run. Is the only one that can do it. Gbogbo làálàá yín, gbogbo làálàá wa, ẹ jẹ́ kó ní ìtumọ̀ sí Ọlọ́run. Ẹ jẹ́ kó ní ìtumọ̀ sí Ọlọ́run. Ọlọ́run dẹ̀ máa fi èrè sí fún wa. Ọlọ́run mú mi rí gbogbo ẹ o, mo rí o. Mo rí, I was so happy. Mo ní bàbá mi, ó fẹ́ràn mi tó tó yìí. Mo wò sàlẹ̀, mo ní Ọlọ́run má jẹ́ ìjábọ̀ o. Ìyẹn ní tara tí mo tún fi kún síbẹ̀ náà mi ò kúkú jábọ́. Mo túbọ̀ afẹ́fẹ́ yẹn gbé mi dúró náà ni. And they showed me everything. Nígbà tó ń dẹ̀ show ẹ̀ tán báyìí, mo kàn, nǹkan tó ń tún kúrò láàárín wọn ni àmú ní Ọlọ́run tó gbé mi rí ìga ju eléyìí tún lè kú o. Olófẹ́ dàbí ìgbà kan tán mú mi rí ṣọ́ọ̀ṣì kan tán ní kí n máa lọ nígbà tí mo wà ní school. Mo ń sunkún lójoojúmọ́ ní Olúwa mi ò lọ sí ṣọ́ọ̀ṣì kíní kan sùtánà ni mò ń wọ̀ sùn. Olúwa ní òun á fi ṣọ́ọ̀ṣì tó máa lọ yẹn. Wọ́n wá fi hàn mí. Mo kàn wà lójú òfurufú lókè, mo dẹ̀ ń wo ṣọ́ọ̀ṣì yẹn sàlẹ̀. So díẹ̀ bí ìgbà tán bá ní plane descend, descend, descend. Nígbà tí wọ́n á dé, tí mo fẹsẹ̀ kanlẹ̀, wọ́n á wọnú church yẹn lọ. Nígbà tí ilẹ̀ máa mọ́ báyìí, mo kàn kí Bible mọ́lẹ̀ ní bá mú wá ka Bible. Gbàgbà máa dé tàná ní church van ti dé, wọ́n ní wọ́n wá mi. Mo ní ta ló ní kán wá lọ gbé wá? Wọ́n lọ sọ pé olùṣọ́ yẹn ní kán lọ gbé, pé ẹ̀gbọ́n mi sọ fún wọn pé òun wá church àwọn ló parí. Bó ṣe gbé mi lọ sí church nìyẹn. Bẹ̀rẹ̀ sí ní lọ sí. That was the second or third time tí màá rí nǹkan bẹ́ẹ̀ yẹn. Láti kékeré mo ti máa ń rí oríṣiríṣi. Màmá mi á ní kí n má sọ fún èèyàn, kí n má ṣe bẹ́ẹ̀. Tọ́lọ́run bá ti fi ẹsẹ̀ èèyàn lé, kò lè yẹ̀. Ìlérí Ọlọ́run kò ní ṣe kí ni, kò ní ṣàì má ṣe. So ẹ̀yin Muslim, ẹ má pa Christian mọ́. I'm begging you. Kò sí nínú Quran wípé kán máa pààyàn kó tó di pé èèyàn máa rí àlùjànnà wọ̀. No. Kò.
Kò sí o. Tó bá pọ̀ wà ní Ọlọ́run ní fi hàn mí pé kí n lọ sọ fún yín pé ẹ̀yin tẹ̀ ń jà, àwọn Boko Haram tó ń pààyàn. I'm sure díẹ̀ ní wọ́n máa rí nǹkan tí mò ń sọ yìí. Mi ò dé parọ́. Tí n bá parọ́, ẹ wọnú ẹ̀mí pé ṣé nǹkan tọmọbìnrin sọ ṣé tòótọ́ ni. Mo ti rí nǹkan bẹ́ẹ̀ nígbà tí kòrónà tó ṣẹlẹ̀, tí kòró bẹ̀rẹ̀ sí ní gba àwọn èèyàn lọ ní bàbá gbogbo àwọn tó ń lọ ń gbóná ń lọ, ó ní kí n máa wò wọ́n. Mo tó wà lójú òfurufú, mo rí wọn tí gbogbo ń kọjá lọ, tán kọjá bí bàbá lè yàn ń kọjá fíw fíw fíw, gbogbo wọn dẹ̀ ń lọ. Ah, bàbá ilé ti pọ̀ jù. I saw that at that time. So mo bẹ̀ yín, Muslim, ẹ má pààyàn mọ́, please, please. And I'm begging God, Father, bá wa fi òpin sí àwọn èèyàn tí wọ́n ń pa yìí, please. Mo ṣe gbàdúrà gbàdúrà ńgbà tí corona nìyẹn kó tó di pé stop. Èmi kọ́ ni mo ṣe, Ọlọ́run ló gbàdúrà yẹn, èmi kọ́ o. Ní bàbá, àwọn tó ń lọ fùrùfùrù yìí ti pọ̀ ju, àwa mélòó la fẹ́ kù? Kò pẹ́ ní làwọn wá solution sí corona, rí vaccine kó tó di pé ó dínkù. Láti gbà ń lọ ti gbàgbára lọ́wọ́ kòró, àgbúrò kòró mọ́ o. Kòró kẹrù rẹ kó a lọ mọ́ àrí ẹ nílẹ̀ ìyá àti Ọlọ́run tẹ̀ ní jó wá mọ́. Síbẹ̀ káwa náà ká ṣọ́ra, ká ṣe nǹkan tó yẹ ká ṣe lásìkò. Ìwọ tó bá mọ̀ pé àwọn ibi tí Boko Haram bá wà, má gbàbẹ̀ lọ. Wá ojú ọ̀nà mi, kì í ṣe dandan kó lọ sígbó Sahara, kì í ṣe dandan kó lọ sígbó Bauchi. Àwọn èèyàn wa gan àfọwọ́fà ti pọ̀ jù, àwọn èèyàn wa náà tó ń join wọn, àwọn á jọ pàmò pọ̀, wọ́n á lọ máa pín owó lẹ́yìn kó dáná. Àṣírí á wá tú later pé bàbá Síkírá ló ní sọ báwọn, bàbá kínní kan ló ní ṣe mẹ́ẹ̀. Nǹkan tó ti ń fojú àwọn ará Ìbàdàn rí kò dáa. Wọ́n pọ̀ nínú igbó Ìbàdàn sí Lagos State. Wọ́n ṣẹ̀ṣẹ̀ tún bẹ̀rẹ̀ yẹn ní báyìí, kò dẹ̀ síbẹ̀ tẹ́lẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ àwọn ọlọ́pàá tó wà ńbẹ̀ àtàwọn ọlọ́dẹ, ẹ jọ ṣiṣẹ́ papọ̀, ẹ má dá fàyà ko. Mi ò láwọn ọlọ́dẹ yẹn mọṣẹ́ jù yín lọ bẹ̀, ṣé mọ̀ pé àwọn ìbílẹ̀ wọn yẹn, bàbá wọn yẹn, wọ́n ti gbó sídìí iṣẹ́ yìí, wọ́n mọ ibi táwọn kìíní ń gbé. Bẹ̀tẹ̀ bá tì wọ́n síwájú kẹ́ tẹ̀lé wọn lẹ́yìn, I think kìíní yẹn á ṣe é ṣe dáadáa ju pé kẹ́yìn nìkan kẹ́ fàyà tì. Irú ẹ̀ ni àwọn bàbá wa Sunday Ìgbòho tán náà fẹ́ ṣe ń sìn, which is very good. Ọlọ́run á dẹ̀ tì wọ́n lẹ́yìn, wọ́n á rí ṣe, because Yorùbá nídìí láti gbára wa lọ́wọ́ àwọn tó kankan ń panibọ̀ ní pewúrẹ́. Nǹkan tọ́lọ́run fi jù wọ́n lọ ni pé wọ́n lè dé Èkìtì. Àwọn náà tí wọ́n ti try ọbẹ̀ ń rí mọ̀ pé Ọlọ́run jù wọ́n lọ. Ọlọ́run kò síbi tí wọ́n sí ọbẹ̀ tó pọ̀ púpọ̀ ní side Èkìtì yẹn, tó wọ́n mọ̀ pé Èkìtì ò dẹrùn. Wọ́n dẹrùn o, wọ́n dẹrùn o. So ẹ̀yin ará Ìbàdàn náà, the same thing, ẹ pọwọ́pọ̀, ẹ kó Èkìtì mọ́ra. Ẹ má sọ wípé Ìbàdàn nìkan ni, no. Ẹ wá Èkìtì, Èkìtì wà láàárín yín tó ń gbé nílùú Ìbàdàn. Ẹ kó wọn mọ́ra. And I'm sure tẹ́ bá pe Èkìtì, Èkìtì wọ́n láyà láti pé ẹni tí Èkìtì bá dúró tì ẹ́, á mọ̀ pé èèyàn dúró tì òun. Ọlọ́run ló dá wa bẹ́ẹ̀, kì í ṣe ẹbí wa, kò dẹ̀ ń ṣe ìgbéraga. Tá a bá ti forí tì báyìí, Ọlọ́run gbọ́dọ̀ lọ́wọ́ sí ni. So ẹ kó àwọn Ìjẹ̀bú náà, kó wọn mọ́ra. Ẹ má jẹ́ kó jẹ́ bàbá Ìgbòho nìkan. Wọ́n ní wọ́n léèyàn kan kì í já wá dé. Èèyàn púpọ̀ ló bá sọ pé àwa mà ti dé o. Tẹ́ bá pẹ̀lú wọn, ẹ mọ̀ pé kínní we get it done quick gan ni pàápàá ní quicker, kíákíá. Tẹ́ bá ti mọ̀ pé owó á ti pọ̀wọ́pọ̀, ẹ má jà fi jà sí. Èèyàn kan náà fọwọ́ sí, èèyàn kan náà fọwọ́ sí. Ẹ fi ẹni tí yóò bá fẹ́ dá sí, mi ò ní dárúkọ, ẹ fi wọ́n sílẹ̀. Ẹni tó fẹ́ ṣáájú, tó ọ̀rọ̀ ìlú ẹ̀ ká lára, tí ọ̀rọ̀ èèyàn ẹ̀ jẹ lógún, ẹ fàdúrà tí lẹ́yìn, ẹ jẹ́ kó lọ. Ẹ má tì tún fìjà balẹ̀ jẹ́ pé èèyàn kan ò fẹ́ ṣe èèyàn kan. Ẹ fàdúrà tí ẹni tó bá fẹ́ lọ. Bàbá Ìgbòho àtàwọn team wọn àtàwọn tó tún kù kán tún lọ sékìtì náà, kán pè yẹn Ìjẹ̀bú, àwọn Kwara, gbogbo náà ni wọ́n jẹ́ èèyàn kan tán náà máa ń dẹgbó, tán ń ṣọdẹ. Ẹ lọ in team. Tẹ bá lọ in team, ó dàbí pé ó máa ń dùn dáadáa. Àjọjẹ máa ń dùn ju kéèyàn kan dá ṣe nǹkan lọ. Èmi ò ní kẹ́ fagbára hanra yín ò bẹ̀ tí ẹ lọ kó kálukú tẹ lọ pa tútọ́ dẹ fẹ́ pa nínú igbó, ẹ lọ pa fún wọn, kàn jẹ́ àsẹ̀mí, kàn jẹ́ àrímú mi lálẹ́ rí alẹ́ nílẹ̀ Yorùbá. Ẹ má bínú, ẹ̀ yíbò.
Ẹ̀yin Haúsá, ẹ bá ọmọrin nítọ́ rìn bí nítọ́ ìṣúrin bẹ́pọ̀ ọmọ àlè kété kì í gbà súlé. Ẹ̀ Fúlàní tí ò dání ṣe Fúlàní burú, Fúlàní gbogbo àwọn Fúlàní gidi wà. Àmọ́ èèyàn kan ọmọ àlè náà ẹ̀yà ọmọ ẹ̀yà ọmọ ewúrẹ́ náà ẹ̀yà àìsàn ni àyìyẹ oníjàn kan ya kókó pọ̀ sọ̀yà béyè rẹ ọbẹ̀. So ẹ jẹ́ ká ṣe pọ̀ kó lè dára. Àwa náà máa fàdúrà tì í lẹ́yìn. Èmi Princess Èkìtì máa fàdúrà tì í lẹ́yìn. Ẹ lọ rí, ẹ bọ̀ rí, ẹ dẹ̀ rẹ̀ yín ọ̀tá wa, torí àdúrà nìyẹn o. Èmi àmọ́ gbàdémi náà lè jẹ́ sígbó Sahara, màá rí i pé gbogbo yẹn ti lọ kémi tó dé bẹ́ẹ̀. Mo ń gbàdúrà, mo ń gbàdúrà bí ìṣeré o, bìkọ́ ń ká mi lára, ó ń ká mi lára o. Kán káàtì apọ̀ ìpọ̀n ara ilé mi bọ̀ nípa ewúrẹ́ bẹ́ẹ̀ ni wọ́n máa bá mi ọmọ iye mi bẹ̀rẹ̀ láti Lagos State títí dé Èkìtì, ọmọ ìyá kan náà ni gbogbo wa. Yes, ẹja gbàdúrà. Ẹ má ti mo táwọn kan tún ti ń bẹ̀rẹ̀ jánsìn, èèyàn kan ni wọ́n mú wọn méèyàn kan. Ẹni tó bá mọ̀ pé wọ́n fòun jọ lórí tí ò kọbi ara sí ẹ, daddy, ẹ̀yin náà tágbádá ṣe pẹ̀lú wọn náà, mi ò ní dárúkọ yín. Ẹ pẹ̀lú wọn, ẹ jẹ́ ká ṣe kínní. Ẹ fi ọ̀rọ̀ pé mi ni mo jó lórí sílẹ̀ nínú nǹkan tó wà ńlẹ̀ yìí. Ọba lè wà lórí ìjókòó kó rán àbúrò ẹ̀ lọ, kó lọ ṣe, kó lọ represent ẹ̀ náà. Then ọba náà lè pẹ̀lú àbúrò kan jọ lọ jagun náà. Ẹ ká fọ̀rọ̀ lọ́ba sílẹ̀ ní ìta wà agbóyè lórí gbẹgbẹ́ oyè sílẹ̀, Kakanfò àbí whatever tán pè. Sorry to say, daddy, you know I really much respect you, but ẹ má jà fìjà ṣe. Ẹ dìde, ẹ pọwọ́pọ̀, ẹ pọwọ́pọ̀, ẹ kúrò nídìí ẹ tiẹ̀ fi nísìnyí. Kò tí ẹ kẹ́ bára yín jà rárá. Iṣẹ́ ibi tán lọ ẹbẹ̀ ló yẹ kẹ́ face. Àwọn obìnrin náà ń gbàdúrà fún yín, bàbá, tí ẹ lè lọ ojú ogun. Bàbá bí ìṣeré o, tí n bá rántí báyìí, màá ní wọ Ọlọ́run wá lọ́wọ́. Nǹkan náà máa ń ga láyà mi báyìí ni tó máa ó mú mi lára kákáká ni mo jókùnrin ni màá ti yá bá àbá Ìgbòho wáyà jájọ lọ, máa tẹ̀lé ọ lẹ́yìn lẹ́yìn rẹ búké bẹ́ẹ̀ mẹ́ ìṣọkùnrin mẹ́ yóò gbébọn èèyàn rákò yóò gbébọn kan yá bọn lẹ́kìtì kan àbámi hàn àwọn kọ́lọ́dẹ sóde hàn tẹ̀lé Ìgbòho kan jọ yá jagun. Àbá Kakanfò gbàgbádá sílẹ̀ kọ gbẹ̀wò ọkọ tẹ̀lé jàre kan ti gbóyèrè ẹ sọ̀rọ̀ oyè ká ìwí bẹ́ẹ̀ lọ. Gbọ́n kàkà ìfòrò kọ́ yá ìjà kan ọmọ rẹ kankan pàgẹ́tẹ̀ rẹ kọ kágbádá ìkiri ní ẹ̀ bọ́ ti jàre. Ẹ̀mi ò lè má bá yín sòótọ́ ọ̀rọ̀, mi ò mọ̀ yín, ẹ̀yin náà dẹ̀ mọ̀ mí bẹ́ẹ̀. Tẹ́ jáde, daddy, ẹ jáde, ẹ fa Ìgbòho mọ́ra kẹjọ lọ, ẹ jọ lọ jàre. Ẹ fẹ̀mí lèmi mo lóye ọ̀rọ̀, mo lóye kọ́ lélẹ̀, gbogbo èèyàn náà ti fẹ́ pa tán náà. Ọ̀rọ̀ oyè kọ́ lélẹ̀ tá à ń sọ yẹn. Gbé agbádá lẹ̀, ẹ gbé ọ̀pá lẹ̀. Iṣẹ́ ọmọkùnrin tí bá ọmọkùnrin ni ẹ ṣe ọmọkùnrin kẹta, ẹ sọ fún pé Ìgbòho, I'm by your side. Ẹ̀yin méjèèjì ẹjọ́ lẹ káwọn ọmọ ogun lẹ́yìn kan kan mú gbogbo àwọn tó ń lórúkọ gbógun gbòòrò gbógun ṣe kinní kan lásìkò gbà yẹn. Kò sẹ́ni tó ń du oyè, kò sẹ́ni tó ń du oyè o, kò sẹ́ni tó ń du. Gbà tó ń bá lọ, tó ń bá dé náà, ṣe máa ní òkè afẹ́ lóye báyìí. Oyè ọ̀nà gan pàápàá kì í ṣe wọ́n fi ń ṣe kàkàkàkà ń gbà yẹn. No, iṣẹ́ ọwọ́ wọn ni wọ́n rí kan tó fi wọ́n jẹ kinní tá à ń wí. Bẹ́tẹ̀ yẹn bá dẹ̀ ní luck tó fi yín sí ẹ̀yin náà, prove yourself. Come on, daddy, let's go. Don't stop fighting, stop fighting, stop being annoyed, stop being èmi ni mo ní kinní. No, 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 kinní yóò ṣe ẹ̀rọ èmi mo ní kinní yóò wọ́n bá dẹ̀yìn kulẹ̀ àbá Kàkàfò ọ̀pá kẹlọ́rẹ̀ ní ẹ̀ràn kọ̀ọ̀kan, ẹ̀ràn burúkú ìyẹn yín mi káyé rẹ ti gbó kó ti gbó mi bàtà bàtà kan wọ̀ lálẹ́ yìí o. Ọ̀pá ní ẹ̀ràn wà bá gbàgbádá sílẹ̀ kọ́ tọmọkùnrin jàre já lọ. Èmi kẹ́ ń tẹ̀lé yín, bá tẹ̀lé yín débẹ̀. Tó tọrọ bá débẹ̀ á sọ, èmi ò bá yín jà. Ẹ gbàgbádá lẹ̀ tẹ̀lé wọn, ẹ gbé Kàkàfò lẹ̀ tẹ̀lé wọn, ẹ tẹ̀lé wọn. Kẹ́ẹ̀dì ká máa wò yín níwájú rẹ̀rẹ̀rẹ̀ báyìí pé yes, bàbá Kàkàfò ti Kàkàfò fún wọn. Ìyẹn ni ká ṣe jẹ́ fìjà sílẹ̀. Tọ́jú bá lẹ̀ ń jà sí, ẹ̀ fẹ́ràn àwọn ọmọ yín o, ẹ fẹ́ irú èmi báyìí, mo wà lára wọn tẹ́ ẹ fẹ́ràn, tẹ́ ẹ bá ti tẹ̀lé wọn.
Wọ́n mo fẹ́ kí n rìn kí inú mi dùn pé mo wà nílẹ̀ bàbá mi, kì í ṣe pé kó lè máa wẹ̀yìn, ó lè máa wẹ̀yìn bí gbà mí. Ẹlòmíì máa ń tọ̀ sára, á máa gbọ́, ó ti tọ̀ sára, gbogbo aṣọ ti tutù já. Àbí ta ló máa gbọ́ pé wọ́n ṣe kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ tí ò ní tọ̀ sára láì ṣe ẹ̀yìn tọ́ ìta ọmọ kéékèèké yẹn fi ń ṣeré? So please, bàbá, ẹ má bẹ́yẹn kankan jà ń sìn. A fẹ́ rí yín, a fẹ́ rí yín lórí field. We want to see your action. Come on, let's go, go do it, do something. Stop fighting, please. I love you all. Ẹ̀yin fan mi, ẹ kú fàájì ń bẹ̀ yẹn. Ẹ ló tọ́jọ́ mẹ́ta, ẹ má bínú, màá máa jáde. Mo promise yín sìn pé ẹ máa rí mi léra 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 léra. Ẹ tún lè rí mi lọ́la gan sef, because I have a lot of mo ti kọ àwọn kankan jọ rẹpẹtẹ tí mo fẹ́ máa mú jáde lẹ́yọ̀kọ̀ọ̀kan. Mo ti sọ díẹ̀ nú ẹ̀ léni, so I'm gonna take it out. The rest will be coming up gradually, gradually. Then we keep on moving, keep pushing. Soon soon we will get there. Yeah, I know that for sure. Ẹ̀yin ọmọ school, keep pushing, keep pushing, keep pushing. Soon soon you will get there. I love you until when I have another information. Bye for now. I love you.